Ládìní tàwa yìí, ẹni onímọ̀ yóò ṣẹ̀rù ayé, yóò ṣẹ̀rù oṣó pẹ̀lú àjẹ́, yóò ṣẹ̀rù ẹran pẹ̀lú adìyẹ, yóò ra bẹ́là fún wòlíì èké, màálù dúdú fáwọn àfà èké. Yàṣẹ́wù yàṣẹ́wù ni ó máa bá, yàṣẹ́wù yàṣẹ́wù ni ó máa bá ká. Ẹ̀yin kan lè o, ẹ tún dàbí ọgbọ́n, ẹ tún gbèrò, irọ́ yín ò jẹ́ àfà èké, ẹ̀tàn yín ò jẹ́ ojú ti là. Àwọn olódodo kì í kànyàn, bẹ́fẹ́ dà lápáta ẹ̀jẹ̀ àgbọ̀, bẹ́fẹ́ dà lápáta
ẹ̀jẹ̀ àgbọ̀ sẹ́.
Ẹni ń wá wọn lọ, ẹ̀jẹ̀ lọ jáwọ́. Ẹran mélòó lẹ pa nínú oyún? Ìríran yín ọ̀fẹ́ máa ní, ìgbọ̀ràn ẹ̀yin ọ̀fẹ́ máa ní, àti sọ̀rọ̀ yín Ìgbàlà láòmí ọ̀fẹ́ máa ní, ìgbàlà láòmí ọ̀fẹ́ máa ló jẹ́.
ọ̀fẹ́ máa ní.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ láǹfààní láti máa wò wá jákèjádò káàkiri àgbáńláyé ní kíkí tí ó lọ́lá jùlọ, tó rẹwà jùlọ, tí a máa kíra wa nínú ọgbà àlìjánà. Abẹ́lẹ́wọ̀n ọba subhanahu wa ta'ala àti mi àti ẹ̀yin, abẹ́lẹ́wọ̀n ọba Allah kọ́lọ́n kó ṣe wá ní ọmọ àlìjánà, kọ́lọ́n má ṣe wá lọ́mọ náà. Ìwà tí a wù, ọ̀rọ̀ gbogbo àwa tí a bá ti láǹfààní láti máa wọlé nítorí Ọlọ́run. Bákan náà, abẹ̀wá, arẹwà, arọ̀wá, ẹjọ́ tó bá ti ń wọlé, ẹ bá wa share program yìí, ó ṣe pàtàkì torí a ní láti sọ̀rọ̀ ọ̀gbẹ́ni tí wọ́n pè ní Abdulrahman Bello tó pa Hafsọ ní Kwara State, Ìlọrin. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń rí fọ́tò yìí, a dẹ̀ láti comment ń pẹ́, a dẹ̀ láti gbé fídíò bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ wá, a ní láti fi hàn wá. Ẹ dákun, tẹ́ bá ń gbọ́ mi nítorí Ọlọ́run, ẹ bá mi comment yes. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, torí Ọlọ́run, ṣé voice mi ń jáde dáadáa? Ṣé voice wa ń jáde dáadáa? Ṣó ń jáde dáadáa? Ṣó ń jáde dáadáa? A kí gbogbo wa wípé a kújọ́ mẹ́ta. Bákan náà, a kú palẹ̀mọ́ Ramadan. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala, àdúrà tá a máa ń ṣe náà ni wípé Ramadan dájú kọ wá, àwa náà dájú kọ. Abẹ́ ẹ má bínú torí Ọlọ́run, network yẹn ni o. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń wọlé, ẹ máa bá wa tẹ love and like, ó ṣe kókó. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń wọlé, ẹ máa tẹ love and like yẹn, ó ṣe pàtàkì. Ẹ máa tẹ love and like yẹn, ẹ dẹ̀ máa share rẹ̀. Ṣé báyìí tí mi ti ń jáde báyìí? Ẹ jọ̀ọ́, tó bá ń jáde, ẹ tẹ yes. Tẹ́ bá ti ń gbọ́ mi ń lé, ẹ tẹ yes, ẹ tẹ yes. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ bá ń gbọ́ mi lé, ẹ bá mi tẹ love and like yẹn torí network ẹ rí pé ó ti hang. Mo dẹ̀ ní láti gbé àwọn fídíò kankan wá bó ṣe ṣẹlẹ̀. Mò ń kí wa wípé a kú ọjọ́ mẹ́ta. Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala, Ọlọ́run bá Allah yóò ṣe amọ̀nà ẹnìkankan wa. Ramadan tí ń bọ̀ wáyìí, òun ni mò ń bá lọ wípé abẹ́ Ọlọ́run ẹ̀ adájúkọ Ramadan, òun náà dájúkọ wá. Ọlọ́run kàwá kẹ́ni tó bá láyé. Ọlọ́run bá ta ọ̀fọ̀ òjijì, Ọlọ́run má jẹ́ kí wọ́n bọ́ sẹ́nu ọ̀nà lé wa. Allahumma àmín. Ẹ rí wípé Allahu Akbar, ariwo tá à ń pa rèé, ariwo tá à ń pa rèé wípé nípa ọ̀rọ̀ jálàbí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má bí network yẹn ni, network yẹn ni. Ẹ bá ẹjọba ṣe fi pọ̀ tó yìí, ẹ bá mi tẹ love and like yẹn kó tún lè di network yẹn mú dára, kó lè kún wa lọ́wọ́, kó lè kún wa lọ́wọ́, kó lè kún wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ̀ ẹ, ẹ bá wa tẹ̀ ẹ́, network yẹn ni. Mo ẹ̀hẹ́ ẹni tí mo ń bá lọ ní pé n tá ń pè ní jálàbí, result jálàbí, téèyàn bá ti ń ṣe jálàbí, tó ti ń lo ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ, téèyàn ti ń lo ẹ̀jẹ̀ olóńgbò, téèyàn ti ń lo ẹ̀jẹ̀ ewúrẹ́, tó fi ń ṣe àwọn oògùn, tó lóun ń ṣe àjò, result ẹ̀ ni wípé yóò padà máa lu èèyàn. Ẹ worú ará ọ̀gbẹ́ni nísìnyí, Abdulrahman. Ẹjọ́ torí ẹjọ́, network yẹn ni, network yẹn ni. Ẹ máa bá wa dábòlẹ̀ kọ́ mọ̀ pé kí network kọ́ mọ̀ pé òdodo là ń sọ mí báyìí. Ẹ máa bá wa dábòlẹ̀ náà. Ní tí mò ń bá lọ ni pé result jálàbí Téèyàn bá ti ń jó pẹ́pẹ́yẹ, tó ń pa pẹ́pẹ́yẹ láàyè, tó ń sọ pẹ́pẹ́yẹ sínú kòkó gbóná láàyè, result ẹ̀ ni wípé yóò padà máa lu ọmọ ènìyàn. Ọmọ ìyá mi, tàbá kó 100 àfẹ́yìnjálàbí jọ, àwọn ẹni tẹ́mi wọn yí dáadáa nínú wọn, irú bíi tọ́gbẹ́ni belong sí, a kó 70 ẹ̀ tí wọ́n bẹ̀. Now, so ẹ má network yẹn ni o láfin, ẹ má bá wa tẹ love and like yẹn kẹ́ lè gbọ́ wa dáadáa. So àwọn tí wọ́n bá ń ṣe jálàbí, àwọn people yìí ni wọ́n ń kó ìdọ̀tí bá Islam. Torí mo wo orí news nísìnyí, mo wo orí nígbà tí mo wo orí media, mo rí wípé BBC Yorùbá ti gbé, BBC Yorùbá ó ti gbé. Ó ní àáfà wọn ká ó ti gbé náà. Ó ní kí tẹ̀lé kan náà, ó ní wọ́n ní wọ́n rí òkú akẹ́kọ̀ọ́ obìnrin nílé àáfà Abdulrahman lẹ́yìn ọjọ́ kẹrin náà. Màá fà àwọn fídíò yẹn ràn yín bí ó ṣe lọ, bó dẹ̀ ṣe rí àáfin ràn yín. Náà network yẹn ni o, ẹ máa bá wa tẹ love and like kékeré. Mò ń tẹnu mọ́, mò ń tẹnu mọ́ lẹ́ẹ̀mẹ́wàá. Alákọ̀ọ́kọ́ bẹ̀ náà wípé mo kí àwọn ẹbí Ajia Hafsọ, kí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kọ́lọ́n dákun bá wa rọ́ àwọn ẹbí Ajia yìí lójú, torí ẹni tó ti kú, kí la fẹ́ ṣe? A lè dẹ́mi yẹn padà. Hafsọ ti lọ lóòótọ́ ni àáfà yìí pé Hafsọ lórí fóònù, ó pe Hafsọ lórí fóònù pé máa bọ̀ wá. Wọ́n ní ó wà ní ceremony kan ni, bóyá lè kó mọ́ ni o ni wọ́n ló wà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbo ni wọ́n ti ké? Tí wọ́n bá mú Abdulrahman dáadáa, ó sì máa jẹ́wọ́ o. Ṣẹ́gbọ́n wáyára, ó sì máa jẹ́wọ́ o. Ìkan kì í síbẹ̀, ó sì kì í síbẹ̀. Àṣà arákùnrin kan tó máa ń ṣe kí ló kọ bọ́bọ́ yìí lọ́sàn-án yìí, kí ló ṣe network báyìí? Ẹ̀yin network, kí ló ṣe yín? Èwo làbò sí báyìí? Ẹ kúkú ti fọwọ́ kó data wa báyìí. Network MTN, ọlọ́wọ́ bẹ̀yìn náà léèrè o, ọlọ́wọ́ bí yín léèrè o. Ẹ fọwọ́ kó data, ẹ tún hang network. Ṣé kàn ṣe yín ni? Ẹ ti fọwọ́ kó data báyìí, gbogbo ẹ tútù gara. Ẹ̀hẹ́n, àáfàá yìí, ẹ wò dáadáa, kìí ṣara wa o, kìí ṣara wa o. Ẹ jẹ́ kí n play record voice yìí ná. Ẹ jọ, torí Ọlọ́run, tẹ bá ń gbọ́ mi lé, mo sọ lẹ́ẹ̀kan wípé mo kí ẹbí Ají àti ṣẹlẹ̀ṣẹlẹ̀ sí, kí Ọlọ́run dákun bá wa rọ́ bàbá wọn lójú àti ìyá wọn. Ọlọ́run bá wa rọ́ wọn lójú, Ọlọ́run bá wa rọ́ wọn lójú. Ẹ dákun, ẹ bá mi ṣàmì. Gbogbo ẹ̀yin tẹ́ ń wètò yìí, ibi tọ́mọ yín máa lọ tí ò ní dé, àlágbá Ọlọ́run, ọmọ yín ò ní bá wọn lọ o. Ẹni tí ó pè wá tá à ní wọlé mọ́, Ọlọ́run dákun má jẹ́ kí n gba call rẹ̀, Ọlọ́run. Now, mo ní ibi tá a lọ, ibi táwọn ọmọ wa máa lọ tí wọn ò ní dé, Ọlọ́run dákun má, Ọlọ́run dákun má, Ọlọ́run dákun má jẹ́ kí wọ́n lọ láíláí. Àbí Ọlọ́run má jẹ́ ká ṣìrìn. Mo kí àwọn ìdílé Ajia Hafsọ, torí Ajia yìí ti lọ, àfa yìí ti pa, ó ti yanjú ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ record voice náà. Tá a bá gbọ́ tán, màá ṣẹ̀ wá play fídíò nu yàrá ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ kí gbogbo yín wá rí. Ibẹ̀ gẹ́gẹ́ là ń bọ̀ láti wá yànnà náà ọ̀rọ̀ wa. Network yẹn ni.
Wọ́n ní girl Hafsa yẹn, ó lọ sí naming ceremony ní.
Ẹ má bínú, network yẹn ni o. Bisimilah.
Wọ́n ní girl Hafsa yẹn, ó lọ sí naming ceremony ní ọjọ́ Monday, ní pé ìgbà tó wá ó wá ẹ ní pé ó dàbọ̀ ń jẹun lọ́wọ́. Ìgbà tó wá, ó wá receive call tó wá receive, ó wá gbóúnjẹ yẹn lé, ó ṣáà lọ, pé àwọn èèyàn wá rí.
Wọ́n ní Ajia ẹ̀ receive call, wọn ọkọ̀ èdè rí mọ́ lórí ìjòkó.
Jókòó sí mo ọmọ where about ẹ̀. Ó wá dọjọ́ Tuesday, àwọn òbí ẹ̀ wá lọ report sí police station ní Ìlọrin yẹn náà, pé ìgbà tó wá àwọn police station yẹn wá, ó wá béèrè number, ó wá track number yẹn, ó wá lọ sí Ọ̀fà garage. Ìgbà tó wá, wọ́n ṣáà lọ sí garage Ọ̀fà ṣá. From there, wọ́n get Ibi tí ó lọ gangan.
Tó lọ.
Àtọ́yà suspect tí àfáà wa ní suspect, àfáà tó gbé sí fídíò tó ń lu bàndínì yẹn, òun ni suspect. Àwọn arrest ẹ̀ bọ̀. Ìgbà tó arrest, ó ń dínà ní pé òun kọ́ ni ń bóun mọ́ ń pẹ̀ kíní kan kíní kan.
Ó ń deny.
Tó wá yá, wọ́n ṣá tọ́sí tẹ́ní fún wọ́n padà jẹ́wọ́ pé ọ̀dọ̀ òun ni ó wà o.
Wọ́n nígbà tí wọ́n dé ọ̀dọ̀ àáfàá yẹn, táwọn ọlọ́pàá tí wọ́n track nọ́mbà Hafsọ, àáfàá yìí wá padà wá jẹ́wọ́ pé ọ̀dọ̀ òun ló wà o. Ẹ máa gbọ́ o, àmọ́ á play fídíò nu yàrá yẹn o. In fact, wàláì, ó ti kun ọmọ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́, ó dín dín ọwọ́ èèyàn, wọ́n dẹ̀ kó sínú ke.
Wọ́n ní pé ó ní asthma kíní kan kíní kan. Ọ̀tọ̀ wáyà ó wá asthma nǹkan kan. Ọ̀tọ̀ wáyà yẹn ṣáà rí, wọ́n ṣáà ṣe investigation, wá rí ní pé ó ní nǹkan tó máa ó ní nǹkan tó fi pa ṣá, ń pé ó ní àwọn tools tó fi pa, pé kò sí nǹkan tó ṣe gẹ́ yẹn. Wọ́n
Ẹ jọ̀ọ́, network yẹn ni. Ẹ dákun, ẹ má bá wa tẹ love and like yẹn. Ẹ bẹ́ẹ̀ tí ń gbọ́ wá ń lè nẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ kan tí brother wa ń sọ. Ẹ jẹ́ ká máa gbọ́ tí wọ́n ń sọ lọ́nà. Bisimilayi.
Nǹkan tó fi pa ṣá, ń pé ó ní àwọn tools tó fi pa, pé kò sí nǹkan tó ṣe gẹ́ yẹn. Wọ́n àwọn ọlọ́pàá ṣáà bá òkú ẹ̀ ní ibì kan ṣá, nínú bowl kan.
Wọ́n bó pàjá yẹn. Ó ti pa.
Wọ́n ṣáà ti mú ṣá. Wọ́n ní àfáà yẹn gan sọ̀rọ̀ dàbí wọ́n ní bàbá ẹ̀, àfáà kan, àfáà ńlá ni bàbá ẹ̀ nípa.
Ẹ dákun torí Ọlọ́run, network ni. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, Aláàjì wa, Àjíà Táíwò, wọ́n ní justice for Hafsat. Ẹ jọ torí tọlọ́run, gbogbo ẹ tẹ́ bá wọ program yìí, ẹ bá mi type kan tájíà yìí type. A ní fojú sunkún ọmọ. Àwọn ìyá tí wọ́n bí Àjíà Hafsat, àwọn ni wọ́n mọ bí tára wọn kù sí báyìí.
Wọ́n ní bàbá ẹ̀, àfáà kan, àfáà ńlá ni bàbá ẹ̀ nípa bàbá ẹ̀ lórúkọ ní area yẹn ṣá.
Tọ́ òun la gbọ́ yìí. Ẹ wá jẹ́ kí wọ́n á fi fídíò bíi tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Wàláì, tẹ́ bá rí ibi tí wọ́n kun ájíà yìí sí, ó kun ẹran lọ́tọ̀. Ẹ̀yin àáfàá wa nílọrin, gbogbo ẹ̀yin àáfàá wa ní Kwara State, ẹ wojú àáfàá yìí dáadáa, ẹ wo bó ṣe tutù. Gbogbo wọn tó ń bá mi type justice for Hafsat yẹn, lágbára Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ. Ẹ jọba ṣe fi pọ̀ tó yìí, ẹ bá mi type ẹ̀ kó kan ọ̀gá ọlọ́pàá Kwara State. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò kan, àáfàá ló pe rẹ̀, òun náà láwọn jẹ̀mọ́, òun record àwọn àáfàá. Àwọn eléyìí abanilórúkọ jẹ́ ni wọ́n o. Adúpẹ́ fọlọ́run pé Ọlọ́run tẹ̀ wá túnà àṣírí ẹ̀. Ẹ jẹ́ kí n fi fídíò bíi tí ìṣẹ̀lẹ̀ tẹ̀lẹ̀ ràn yín. Tẹ̀ bá rí bí wọ́n ṣe kun ọmọ lọ́mọ, wàláì, àánú àbíamọ ṣe wá. Ẹ jẹ́ kí n play fídíò yẹn. Inú ọ́fíìsì ẹ̀ tó ti ń dá àwọn èèyàn lóhùn, tó lóun ṣajá làbí kiri, kéwu tó ké kéwu àdánwò ni láfi ní ẹ jẹ́ ká ṣọ́ ilé kéwu tá a bá fọmọ sí. Àáfàá tó bá lóun wá tó ń wórí eku, tó ń wórí ejò, ẹ má fọmọ dùn ẹ̀. Kìí ṣe ìlànà Islam. Anabi ní man tashabbaha bi qawmin fahuwa minhum. Anabi ẹni bá ti kọ́ ṣe ìjọ kan ti dára wọn nìyẹn. Àáfàá tó bá lóun ń jó oògùn, tó ń jó, tó ń gbé apẹ́, babaláwo ni, kìí ṣe mùsùlùmí. Ẹ jẹ́ ká lọ sínú yàrá àáfàá. Ẹ̀yin àáfàá wa nílọrin, ní Kwara State. Now, ẹ má bínú, network ni o, network ni kò jẹ́ kẹ́ gbádùn mi dáadáa o. Network mò ń tẹnu mọ́. Ẹ ti fowó kówó wa, mi ìṣọ́pẹ̀ lè ránu Ọlọ́run o. Ẹ ti fowó kówó data o, ó ń ká ọmọ Nàìjíríà lára o. Àmọ́ ìta fi ń sọ̀bù nísìn, network kò tí da, kò tún da yìí, kò dájú pé lè rí àánú Ọlọ́run o. Ẹ tún yàn wá jẹ. Now, mò ń sọ̀rọ̀ kan wípé ẹ̀yin àáfàá wa, ọ̀nà àbáyọ kan ṣoṣo ta lè ní, ẹ máa ṣe wáàsí tawhid. Ẹ̀yin àáfàá wa àgbààgbà, ẹ máa sọ̀rọ̀ tawhid pé kò sí. Now, ẹ má bínú tán torí network. Ẹ jẹ́ kí n lọ síbi ọ̀rọ̀. Ẹ jẹ́ ká síbi inú ilé àáfàá, ibi tó kun Hafsat sí, ká fi fídíò ẹ̀ ràn wá. Ẹ̀yin àáfàá wa, ẹ máa bá ṣe wáàsí òdodo ọ̀rọ̀. Ẹ pé ẹ má polówó oògùn mọ́ tẹ bá ti ń ṣe é. Ẹ̀yin tẹ bá dẹ̀ jára lé Hafsat náà, ẹ dákun, àfẹ́báyín sọ̀rọ̀. Bismillah.
Padà sí kò
Inú ọ́fíìsì àfáàrẹ o.
Ibi tí ó da sí nìyẹn tó
Ṣe ti rí inú òkè ọ̀dà tó kún sí nìyẹn o. Ẹ wọ ẹ̀jẹ̀ lẹ́lẹ̀. Ẹ wọ ẹ̀jẹ̀.
Àdá tó fi dùn ní.
Àdá.
Orí tẹ́bù ló gbé lé. Orí tẹ́bù ló ń kún.
Àá láì ṣe ẹran.
Ó kú ọbẹ̀. Ọbẹ̀ nù. Àdí tó kù.
Ẹ̀kẹ́ ni ó ti já sílẹ̀ lẹ̀.
Inú ọ́fíìsì àfáà yẹn nìyẹn o.
Ẹ máa fídíò.
Àfáà babaláwo, ọ́fíìsì ẹ̀ nìyẹn o.
Wá fídíò ojú ẹ mọ̀.
Àwọn yẹ̀pẹ̀ tó ń tẹ̀ nìyẹn o. Ẹ ti rí, ẹ ti rí báyìí, ẹ wojú ẹ ọ ní bọ́bẹ̀ o.
Ló wà nínú kìnìún.
Ẹ bá mi ṣàmì o.
Ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ náà.
Ó lẹ́jẹ̀ nìyẹn o.
Ẹ̀jẹ̀ o ti rí pẹ̀jẹ̀ ni.
Ẹ máa wòran, ẹ máa wo bí ọwọ́ yẹn o. Wọ́n máa gbé ọwọ́ jáde o. Ọwọ́ ló wà lókè yẹn o.
Ọ̀ká àwọn gbà yín máa kà.
Ẹ máa rí o, ọwọ́, ọwọ́, ọwọ́.
Kí ló wà nílé?
Ẹ̀yin nẹ́tíwọ́ọ̀kì ọlọ́wọ́ bí ọlọ́ọ̀kú dájọ́ yín. Ẹ yá, ẹ máa wo lọ. Àwọn ti fẹ́ ṣìkì yẹn o.
Ìyá yóò gbọ́dọ̀ lọ. Ẹ̀wọ̀n nìyẹn, ẹ̀wọ̀n nìyẹn. Ọwọ́ ẹ̀ ní.
Ẹ ti rí.
Àwọn ọwọ́ ẹ̀ ní.
Ẹ ti rí.
Ẹ̀wọ̀n nìyẹn, ẹ̀wọ̀n nìyẹn. Ọwọ́ ẹ̀ ní.
Ah! Ọwọ́ ọmọbìnrin ni o, ọwọ́ Hafsọ òun rèé o. Àfa, ẹ dákun, kí ló fẹ́ fọwọ́ èèyàn ṣe torí Ọlọ́run? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kí ni wọ́n ń wá? Ṣe báriwo tá à ń palẹ̀ eléyìí, ṣé olórí ibú ni eléyìí ni? Olórí ibú tẹ̀ ni, torí ẹlòmíràn ni wọ́n tuntun ń ṣépè. Ṣé èpè yà bí òye àlọ́? Olórí ibú èèyàn lélẹ́yìí, olórí ibú èèyàn lélẹ́yìí, olórí ibú èèyàn ni. Àṣà bàbá Muyideen Bello, olórí ibú lélẹ́yìí, olórí ibú ni. Níbo ló ti ké? Níbo ló ti kà á? Ọlọ́ni wàlá tún fi sífìlà hárìdì bá da ìsìláyà. Ọlọ́ni ẹ má ṣe balẹ̀ jẹ́, àwọn eléyìí ń balẹ̀ jẹ́ ni. Ṣèbáriwo tí àáfàá sì tún pa rèé. Àáfàá Saheed Shittu, níbo lẹ wà? Ẹ bá wa pè wọ́n kó má dákẹ́ ariwo. Àmọ́ tí ń dùn àwọn gbọ́nà pé àwọn bàbá yẹn, àgbàlagbà yẹn, ẹ má bú wọn. Bàbá yóò, alhamdulilayi, àáfàá yóò bú wọn mọ́. Mélòó nínú àwọn àáfàá ni wọ́n ń pariwo kan báyìí nísìnyí báyìí? Ìgbà tá àáfàá yìí ń pariwo, tájọ́ ń pariwo yìí, gbogbo kíní ìdínkù nísìnyí. Àti dákẹ́ o, àti ganu o, ẹ má jà ganu kalẹ̀ lẹ́ o. Àwọn olórí ibú yìí, ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan, ẹ wo dáadáa. Ọwọ́ afúsàrè, ẹ wo ọwọ́ ọmọ ọlọ́mọ, ó ti gbé, ó ti
Ìyá yóò gbọ́dọ̀ lọ.
Láàárọ̀ yìí, ẹ dákun, kí ló ṣe ń tiẹ̀ torí Ọlọ́run? Ṣé ti rí báyìí? Níbo ló ti kà á? Ṣé ti rí? Ẹ̀yin àfọwọ́ ń lọ ní, ẹ dìde. Ẹ̀yin ẹlẹ́hàá, ẹ dìde. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ dìde. Ọmọ yóò gbọdọ̀ kú gbé o.
Àwọn ọwọ́ ẹ̀.
Wọ́n ti ń gbé lọ o, wọ́n ti kún wẹ́lẹ́ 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 wẹ́lẹ́. Ẹ ara ẹran kan ló gbé sínú kíní kéèyàn o.
Àwọn iṣẹ́ rẹ̀. Ẹ̀wọ̀n nìyẹn.
Wọ́n ní ẹ àfáàtì tún ṣépè fún wọn. Ẹ̀dá ṣé eléyìí ò nídìí èpè? Ṣé àdúrà ló yẹ irú eléyìí? Ṣé àdúrà ló yẹ? Ká sòdodo, àwọn èèyàn parọ́. Wọ́n ti rù lọ. Ọmọ yóò gbọ́dọ̀ kú gbé o.
Ọwọ́.
Àfẹ́ mọ bàbá. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá mọ bí ìṣẹ̀lẹ̀ ńlọrin, ẹ pè wá torí Ọlọ́run. Ẹ wojú wèrè, ẹ wojú olórí ibú, ẹ wo nọ́fíìsì wèrè, àwọn ẹ wo àwọn kan tó tó lẹ́lẹ̀. Ṣé ti rí àwọn wèrè, àwọn amúnibú ni.
That is all. Oya, let's do the normal. Come o, officers. Let's do the normal searching. Please, let's do the normal searching now. We have seen what we want to see, but let's.
Ṣe rí báyìí? Inna lillahi wa inna ilayhi raji'un. Ó ti pọmọ ọlọ́mọ o. Àṣé ìfẹ́ tó fẹ́ Hafsọ kò dénú, ó dẹ̀ nífẹ̀ẹ́ títí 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 àgbà tó pa o. Afọwọ́sí tu, ẹ dákun, ẹ má dákẹ́ iṣẹ́ Ọlọ́run. Àmọ́ pé ẹ dákẹ́, ẹ tú bàbá wa padà síbi tẹ́ ti ń bọ̀. Ọ̀rọ̀ yín yé gbogbo ayé. Àáfàá tí bá wá ń ta kò yẹn ní kó lọ kóhun náà kó lọ fura sí rẹ̀. Aláàfẹ́ àáfàá káàfáà tí bá tó bá lòun polówó oògùn, àáfẹ́ wọn mọ́, àáfẹ́ wọn mọ́. Ó ti pa. Ẹ dákun, lẹ́ẹ̀kan sí ìdílé tó ṣẹlẹ̀ nílọrin, ọlọ́ba Rọ́ wọn lójú, kọ́lọ́ bá wa yáfi ọmọ náà, kọ́lọ́ bá wa foríjì. Bó ti ṣe ṣẹlẹ̀ nìyẹn o. Àwọn èyí dáwọ́ bò nǹkan o. Àdúpẹ́ fọlọ́run. Ẹ jẹ́ kí n gba kọ́ọ̀lù wọlé, bóyá àdèrè ẹni tó tẹ̀ túmọ̀ àfa yìí náà dédédédé. Ẹ lè pè mí sórí nọ́mbà wa, 07036105238. Nọ́mbà yẹn ti wà ń bẹ̀ yẹn torí Ọlọ́run. 070, mo ti pín ẹ̀. Ẹ wọ́ndà topic wa, nọ́mbà wa wà ń bẹ̀. Under comment yẹn náà, nọ́mbà ti wà ń bẹ̀, ẹ lè pè wọlé. Ẹ jọ, nọ́mbà mi tẹ́ bá mọ̀, ẹ má pè nọ́mbà yẹn. Ẹni nọ́mbà mi tẹ́ bá mọ̀, ẹ má pè lẹ́yìn nọ́mbà tí mo fi síta yìí. Nọ́mbà tí mo fi sórí ètò yìí ni kẹ́ ẹ pè torí Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé, nọ́mbà tí mo fi sórí ètò yìí ni kẹ́ ẹ pè. Ẹ má pè nọ́mbà mímì tẹ́ bá mọ̀ for now. Tí bá ti parí ètò, ẹ lè pa wọ́n yùn. Mo ti fi nọ́mbà tẹ̀lé pè sí. So yẹ kó rí bẹ́ẹ̀. Justice afẹ́ o, justice for Hajia Hafsa. Ẹ ó ṣe kókó. Ẹ dákun, afẹ́ ìdájọ́ òdodo. Ẹ̀yin ìjọba wa, alájà yóò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o. Ẹ jọ, tó lẹ́ẹ̀kan sí, nọ́mbà tá lè pè sí, mo ti fi síbẹ̀ yẹn. Nọ́mbà tá lè pè sí, mo ti fi síbẹ̀ yẹn. Òun ni mo pín nìyẹn. Ó wà direct, ó wà ní WhatsApp. Nọ́mbà tá lè pè sí, mo ti fi síbẹ̀ yẹn. Ó wà direct, ó wà. Bákan náà, ìṣẹ̀lẹ̀ yẹn, ẹ̀yin tí ẹ mọ̀ nílọrin lọ́fà, ẹ dákun, tẹ bá láǹfààní láti kọ́ máa kọ́ sí fídíò wa, ẹ pè wá wọlé. Bó ṣe ṣẹlẹ̀ náà lẹ ti gbọ́ ní orí ètò wa yìí. Ẹ̀yin tẹ́ ń wò wá, eléyìí ò kí ń ṣara wa o. Gbogbo tó ṣe yẹn kò sí nínú ìsìlámù o. Orí ibú tiẹ̀, òun ló mọ ibi tó ti lọ lè kà á. A dẹ̀ mọ̀ pé ìdájọ́ òdodo máa wá, àṣírí máa tú. Àṣírí ẹ̀ máa tú lágbára Ọlọ́run. Àṣírí ẹ̀ máa tú lágbára ẹni tó fún níṣẹ́ yẹn tó fi ń sórí ibú yẹn. Ọlọ́run ọba láà á jọ tú àṣírí wọn papọ̀ lágbára Ọlọ́run. Nọ́mbà tẹ lè pè sí àti fi síbẹ̀ o. WhatsApp call, ẹ lè pè ní WhatsApp, ẹ lè pè ní direct láti dá sétò. So Hajia yìí ó ń láti rí justice. Ẹ dákun, ẹ má jẹ́ káfa yín rìn ta o. Àfẹ́ mọ bàbá rẹ o. Ẹ wọ́n ní ọmọ àfa ńlá kan ní kò kàn wá o, kò sí tó kàn wá o. Ẹni bá ti pààyàn, ó ti yé yín. Ọlọ́run já sóríire. Ìdájọ́ òdodo òun la fẹ́ o. So fídíò bó ṣe ṣẹlẹ̀ ibi tó ti pa arábìnrin yẹn, òun náà ni gbogbo àti rí yẹn, òun náà láti fi àyín yẹn. Wọn kì í kọ sójú, wọn yìí kọ sójú. Àwọn igbá ọṣẹ rẹ̀ rèé, òun ni wọ́n kó síwájú ẹ̀. Àwọn igbá ọṣẹ tó kó síwájú rèé. Àwọn eléyìí ni wọ́n fẹ́ bá ojú àwọn àfáà gidi jẹ́. Eléyìí rẹ̀ ṣara wa, kì í ṣe mùsùlùmí. Mùsùlùmí ìpààyàn, mùsùlùmí èlé kì í fẹ́yàn rúbọ. Ṣó ti yé? Àbẹ̀rẹ̀ ọmọ àlekọ́lá kọ́lọ́ má ṣì wá lọ́nà o. Ṣé bọ́ọ̀sì mi ń jáde báyìí? A ti fi nọ́mbà bẹ́ẹ̀ o. Bákan náà, àwa tá a bá súnmọ́ àwọn fámìlì yẹn, ẹ dákun, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀. A ní láti fi wọ́n náà tún ṣe ọ̀rọ̀ láti fi wá wọn lẹ́nu wò. Ẹ̀kọ́ lọ kó ṣe ọlọ́kọ́lọ́ kó ṣàánú wa. Gbogbo ẹni tẹ́ wò wá nílé, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run bá lè kọ́lá ibi tá a lọ tá a ní dé lágbá ọlọ́ àní bá wọn lọ rú ẹ̀. Ọlọ́ba wa yáfi bá wa foríjì Àjíà Hafsọ àti gbogbo àwọn òkú mùsùlùmí tí wọ́n ti lọ. Bọ́lọ̀ ti kádà pé bóun ṣe máa ṣe ẹ̀, bóun ṣe máa káyìn ìgbésí ayé ẹ̀ nìyẹn. Abẹ́lẹ́ wọn bá lè kọ́lá kó ṣàánú wa. A lè pè wọlé báyìí, àwa tí a bá fẹ́ pè. Àwa tí a bá fẹ́ pè wọlé, ẹ jẹ́ ká pè wọlé. Bó ti ṣẹlẹ̀ náà ni ẹ rí. Wọ́n ti pàdíyà, ó ti lọ. Oògùn owó tó fẹ́ ṣe ní kò rí ṣe mọ́. Ìyẹn àfáà àmọ́ tó ń dowó ń bẹ̀, nǹkan tí ó lè dowó.
Ibi tí ó já sí nìyẹn tó mú kí ọ̀nà tó dà sí. Lọ́wọ́ òfin ló fi
Ẹ̀kẹ́ ní ó ti já sílẹ̀ lẹ̀.
Ó ti já sílẹ̀ lẹ̀. Ẹ máa fídíò.
Wá fídíò ojú ẹ̀ mọ̀.
Ẹ gbójú wèrè jáde, ojú ọmọ àlè, ìkà, ọ̀dájú.
Ọlọ́run kó ṣàánú Nàìjíríà yìí, àfikọ́ Ọlọ́run kó ṣàánú wa ni o. Wàláì, àfikọ́ Ọlọ́run kó ṣàánú Nàìjíríà wa yìí ni o. Ẹ orí èèyàn ò jọ wọ́n lójú, òkú èèyàn ò jọ wọ́n lójú. Sọ́fíìsì yín ni àti babaláwo àti pásítọ̀ àtàfà, níbo lẹ ti rí? Ìṣẹ̀lẹ̀ báyìí, báwo ló ṣe wá rí? Báwo ló ṣe rí pa? Báwo ló ṣe rí sẹ́nu ilé yẹn gan? Wọ́n dẹ̀ ń gbé àdúgbò yẹn. Ah, ó lágbára o. Láì sọ wá ya ọwọ́ elégédé ọtí pè.
Bá mi ṣe fídíò kìíní.
Ah, mi tán nọ́mbà yìí ṣá. Ah, mo ti pa nọ́mbà yẹn, mi ò mọ̀ ṣá. Ah, ẹ má bínú. Ah, mo ti pa nọ́mbà, mo kàn fi nọ́mbà bẹ́ẹ̀ ni o. Ah, àwọn mi àti try try o. Ṣá lè gbà pé mọ́ báyìí. Sọ láti súrì ti wọlé o. Sọ láti súrì ti wọlé, kò dájú pé màá lè gbà pé mọ́, mo ṣe tán nọ́mbà ni o. Tọ́ ẹ a ní kí a wá ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe bó ṣe jẹ́, òun náà nìkan tí a wá ṣe ní àlàyé. Abẹ́lẹ́ ọ̀hún bá subhanahu wa ta'ala, Ọlọ́run má jẹ́ ká kó sọ wá gbé nípa. Bákan náà, ẹ̀yin tẹ́fọ́ lọ lórí ayé nígbà ẹ̀ àṣìmáa post ọ̀rọ̀ àfa yìí láìpẹ́ yìí, a máa tó post ẹ̀ àti fídíò ẹ̀ náà á post ẹ̀, ẹ̀ lè rí lọ́dọ̀ wa lọ́hùn kọlọ̀ kó ṣe náà. Abẹ́lẹ́ ọ̀hún bá subhanahu wa ta'ala, gbogbo àwọn apáta kọlọ̀ ń jẹ́ ká jèrè wọn, gbogbo àwọn atá ń bí Ọlọ́run já jèrè wọn. Ọlọ́run ọ̀rẹ́ tí wọ́n bá rìn ẹ̀ tí ó dẹmọ légbodò ẹ̀ abẹ́lẹ́ subhanahu wa ta'ala, ọlọ́mọ ẹ̀ka máa bá wọn rìn o. Abdulrahman ní wọ́n bẹ́ẹ̀ o. Mo dẹ̀ mọ̀ pé ìjọba Kwara State wọn ò fòfin gba ìgbàkúgbà láàyè. Ìlú kan ní máa ń gbọ́ tó máa sábà ṣe lóde tẹ́lẹ̀ rẹpẹtẹ. Mi ní dárúkọ ìlú ọ̀hún o, ẹ ti mọ̀ o. Rí ìlú tí mo sọ yìí, wàláì tẹ́ bá máa wá Aláròyé pangan nílùú èwo ń tú wọ níbo ni wọ́n náà ti wá já wá ọ ní gbọ́nbẹ̀ lágbára Ọlọ́run. Mi ìfẹ́ dárúkọ ìlú yẹn ni o. Ṣé ń dárúkọ ẹ̀? Ìlú tẹ́ pé tọ́ bá ní àwọn tí wọ́n fi tọ́ bá ní wọ́n mélè oògùn owó, tọ́ bá ní wọ́n mọ̀hún oògùn owó, wọ́n tiẹ̀ pọ̀ síbẹ̀ yẹn, wọ́n pọ̀ síbẹ̀ yẹn. Ogun State wọ́n pọ̀ gan o. Àmọ́ Ọlọ́run máa tún àṣírí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Àṣírí ò ní bò láyé àti níjọba ìdàlẹ̀ kíámọ̀. Àtẹ̀wọ́ àfà, àtiwọ́ babaláwo, àtiwọ́ pásítọ̀, àṣírí ò ní bò. Gbogbo ẹni tẹ́ fẹ́ bà Nàìjíríà jẹ́, àṣírí ò ní bò lágbára Ọlọ́bí kò dídá ti là. Ọlọ́run máa tún àṣírí yín lágbára ọba tó tún àṣírí àfẹ́ eléyìí. Gbogbo ẹni tẹ́ ti wà nídìí jákujàku orí ibú yẹn, àṣírí gbogbo yóò ní bò láéláé, yóò máa tú ni. Àlùbáríkà la hawla wala quwwata illa billahi alil azim. Tọ́ ẹ á ní rí jù báyìí lọ. Tọ́ ẹ dákun, mi nílé rí jù báyìí lọ. Ẹ bá wa ṣí ẹ rẹ̀, ẹ jẹ́ kí ó go viral. Bó ṣe fi ṣẹlẹ̀ nìyẹn o. Àmọ́ pé ìjọba Kwara State wọ́n á ṣe ìgbésẹ̀ ìdájọ́ òdodo. Ajá ìgbùdọ̀ lọ́bẹ̀ o. Ìdílé kan ló ti pa yìí, fámìlì àwọn kan ló pa lẹ́kùn yìí. Ẹ má jẹ́ ká tanra wa o. Ìdájọ́ òdodo ó ní láti wáyé o, ó ní láti wáyé. Lẹ́ẹ̀kan sí akúpalẹ̀mọ́ Ramadan, abẹ́lẹ́ ọmọ subhanahu wa ta'ala àtàwọn àti ọlọ́jọ́ kó bá a láyọ̀ àti láyọ̀ tàlàáfíà. Irú ajé àyè nísìnyí, òun náà ń palẹ̀mọ́ Ramadan. Àfa ti kúrò ẹ̀mí ẹ̀ báyìí, ó ti kúrò ẹ̀mí ẹ̀ o. Ẹ àjọ ń palẹ̀mọ́ aṣámú báyìí ni o, láì mọ̀ wípé Ramadan ní bóun náà láyé. Ẹ dákun, àwọn ìyá tó bí àjíyá yìí àti bàbá ẹ̀, ipò ni wọ́n fẹ́ wà? Wàláì, ipò ni wọ́n fẹ́ wà báyìí báyìí báyìí? Àwọn àbúrò rẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, ipò ni wọ́n fẹ́ wà báyìí báyìí? Ọlọ́run kò ṣàánú wa. Ẹ dákun, ẹ jẹ́ ká dúró dédé. Ìsìkọ́mọ̀ ó dọ̀wọ́ ẹnìkankan wa. Ẹ jẹ́ ká dúró dédé, ẹ jẹ́ ká dúró dédé. Nísìn àfa yìí náà wọ́wọ́ gbóná ni o. Àmẹ́ni tó kọ àmọ́ bí tó ti lọ lẹ́kàwé orí ibú kọ́nà kó ṣàánú àjàre. Ẹ dákun, mi nílé gbà pé mo ṣe ń tan nọ́mbà yẹn, mi mọ̀ pé mi tan nọ́mbà rẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti try ẹ̀, má bínú torí tọ́lọ́run. À ń lè jù báyìí lọ.
Ọlọ́run ọba ìṣọ̀bọ onídọ̀tí. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní inna la àtọ̀híbù la yakibalu illa tọ̀híbà. Anabi ní Ọlọ́run ọba tó mọ́ ni, kò dẹ̀ kí ń gbà kan tó bá jẹ́ dọ̀tí lọ́wọ́ ẹ̀dá àfi kan tó bá mọ́. Gbogbo ẹ̀dá kẹ̀dá tó bá ń ṣe tí ò da àbí tó wùwà tó fi pọmọ làkejì lẹ́kún, ọba tó tún àṣírí àfẹ́ eléyìí, gbogbo yín náà Ọlọ́run á máa bá wa tún àṣírí yín ni, á máa bá wa tún àṣírí yín. Ẹ dákun mi nílé gbà pé mọ́, ẹ jọ̀ọ́, torí ẹ má bínú, torí Ọlọ́run. Mo ṣe ń tan nọ́mbà yẹn ni, mi mọ́ kí mi tán tẹ́lẹ̀ ìdínú ẹ jẹ́ ẹ.